Face me.
Ó yá, dìde, dìde báyìí.
Face me. Face me. You dey craze? You dey cover your face. Face me. Stand up, stand up, stand up, stand up. I will date you. Face me. If you cover your face, tire, CCTV camera go carry you. TV go carry you. All the station go, I swear. All the station. Everybody go carry. Wetin I go do for you? Stand up.
Ṣé kí kan wà lọ́wọ́ yín?
Kí kan lélẹ̀.
No, sí yàrá ẹ̀.
Oya, stand up, stand up. Mo máa sọ fún yẹn kí n gbọ́. Mo máa dé tí rọ́bà torí yẹn ti yí. Stand up. Ibo làwọn family ẹ wà?
Wọ́n wà nílé.
Ibo?
Mo dáràn.
Kí lorúkọ ẹ?
Tọwọ́bọlá.
Kí lorúkọ ẹ?
Tọwọ́bọlá.
Ẹ́?
Tọwọ́bọlá lorúkọ mi.
Ọlá.
Tọwọ́bọlá lorúkọ mi.
Ibo ló ń gbé?
Mo wà ní Ìwòrò.
Ẹ́? Ah, ó ti ṣe tí ẹ ti bá ibo lẹ wà látàrọ̀ nígbà tó yẹ jáde láàárọ̀, ibo lẹ yọ?
Mo lọ ṣe mọ́tò.
Níbo?
Mọ́tò ló lọ ṣe.
Níbo?
Ní Ring Road. Ring Road.
Ó mú kí yẹn dání sí náà.
Kí yẹn ṣí géètì sínsìn.
Ó yá, go and ó ní yẹn lẹ̀lẹ̀. Ó ní yẹn. Ó yá, sọmọ lọ sọmọ ìdí Chris. Wọ́n máa ní kẹ́ yé ṣàrìsọ ẹ̀ kì í gbọ́ràn.
Mi ṣe aristo.
Ẹ báwo ló jẹ́ sí?
Wọ́n ní tẹ́lẹ̀ máa ṣe gbọ́n rẹ̀
Ẹ jẹ́ pàdé ẹ̀. Boyfriend tó ń dún tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló tó filẹ̀? Oró lè oró lè o tẹ̀lé.
Ọlọ́run, mo ní boyfriend.
Ah, orí pé tiẹ̀ ti bàjẹ́. Ah! Gbogbo nǹkan ló máa gbé níṣó. Kí ló ṣí bọ̀bọ̀ yẹn? Bọ̀bọ̀ tó ń fẹ́, kí ló sílẹ̀ fún tó tẹ̀lé àmọ́ ọ̀bà?
Wàláì tẹ̀lé, mo ní boyfriend. Mo ẹ wò, tẹ́ bá check phone mi, ṣé mo ti fún yín phone mi?
O ní boyfriend.
Ọlọ́run, mo ṣe ṣe corper ni mi, mo ṣe lọ gba certificate mi ní ọjọ́ ní ìjẹta gan ni mo ṣe gba certificate.
Ibo ló ti wá pàdé ẹ̀? Ẹjọ́ ló pàdé ẹ̀?
Ọlọ́run, ẹ ọ̀nà PCJ ibi tí mo gbé ni mo ti pàdé.
So kí ló dé tó wá sáré fọ́ fún?
Mo dáràn.
Kí ló dé tó sáré fọ́ fún?
Family, I'm from a reputable family.
Kí ló dé tó wá sáré bọ́ fún?
He told me everything about his business. I tell you, please, please, please. I beg
Pé kí ni máa dá mi lóhùn nǹkan tí mo ń bí ẹ? Ó lóun ṣe kí ni?
Ah, mo dáràn.
Dáhùn pé because àti bá bí ẹ máa dá mi lóhùn. Tó bá dá mi lóhùn yẹn ló máa bí mi nú. Kí ló sọ fún ẹ pé òun ṣe?
Ó sọ pé òun ṣe kí ló ń porúkọ ẹ̀? Òun ṣe coke, òun ṣe drinks ní Ìbàdàn. That he has a
Máa sọ̀rọ̀ lọ.
Ó lóun ṣe kó drinks, òun ta wholesale drink.
Níbo?
Ní l'Ékòó.
Lẹ́kọ̀ọ́.
He said he just got here. He just got here that he come for one thing, a project like that.
Kò sọ fẹ́ pàmò rọ̀bà lòun àbí?
Ah, mo dára.
Pé kidnapper lòun. Ah, ó ti lọ.
Yeah, ẹ̀mí mi ò.
O ti rí mọ́tò àbí? O ti rí mọ́tò àbí?
Tọ́n bá sọ fún yín pé kẹ́ máa tẹ̀lé. Ṣé èèyàn kọ́kọ́ ló wà? Ṣé èèyàn kọ́kọ́ ló disvirgin? Ibo ló wà? Ẹni tó disvirgin, ibo ló wà? Kò lówó lọ́wọ́.
Ṣé kí n fi fún yín?
Ṣé o ti disvirgin?
Ẹni tó disvirgin, ibo ló wà?
Ọlọ́run, he broke up with me himself. I swear to God.
Kí ló ṣe fún tó fi Ṣé kò wá dúró tì í àti problem tó fara ẹ̀ ń sìsẹ́ wo ló dájú?
A máa ń jà every time. Ewu kò.
Kọ́ ẹ máa jọ máa jà kẹ́ máa parí ẹ̀ àti
Ó bro, ṣé bí tẹ máa lóun ọ̀fẹ́ yàn mọ̀ ṣe bó máa ní kékeré ni.
òun kọkùnrin ni tó bá kọkùnrin.
Ọlọ́run, mo fi Ọlọ́run ọba ṣe lérí iṣẹ́ máa wo fún mi. Wàláì mo ṣe tó Ọlọ́run ní ẹ̀yìn mo ṣe disvirgin and it's which is I'm 25 years old. I swear, and it is this throughout my school I didn't date anybody. I swear to God, oh, I swear to Almighty God, yóò Unibadan ni mo lọ.
School wo ló lọ? School wo ló lọ?
Unibadan ni mo lọ. Pọ̀lẹ́ mi dédé gbogbo nǹkan tí mo ṣe ó dàbí fíìmù lójú mi ni.
Àwọn nǹkan tó wá kọ́ra Kí ló wá wá dọ́dọ̀ bọ̀bọ̀ Kí ló wá wá dọ́dọ̀ bọ̀bọ̀ Kí ló wá dọ́dọ̀ bọ̀bọ̀ yìí ó kà á tí ò bá ló máa gbọ́ mi ká ní kò lówó lọ́wọ́ tí ò ní mọ́tò ìbéèrè ló kó sápò yẹn tí ò bá ní lọ́wọ́ sí wà tẹ̀lé.
Ó dàbí fíìmù lójú mi. Wọ́n láì tẹ́lẹ̀ kò ń sọ̀rọ̀.
Èmi torí owó ló ti date.
Wọ́n láì torí pé mo fẹ́ mo ní business mo ṣe mo ta bàtà bàtà lọ́lọ́run fẹ́ ra lọ́wọ́ mi.
Ìyẹn ló gbà wọlé iṣẹ́ lára.
Wọ́n láì tẹ́lẹ̀ Ọlọ́run bá ń gbọ́ ẹ̀dẹ̀ jẹ́ má record mi mo fọlọ́ bá.
Kí lè rí tó ṣe wá sùn tì mọ́jú?
Torí mẹ́mi o.
Torí agbọ́pọ̀ ẹjọ́ sùn mọ́jú ẹjọ́ jáde láàárọ̀ yìí kí ló dé?
Wọ́n lẹ́ mo fi àdúrà ṣẹlẹ̀ ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà ní gate. Àárọ̀ ẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ dé. Ó dẹ̀ ní kí wá help òun dáná ni.
Táìmù ló dé?
I swear to God Almighty. I swear to God Almighty.
So ó sọ ń sìn pé ó ẹ̀ dókó láti bàjẹ́ tí wọ́n rán sìn kò tí ì bá ẹ̀sùn torí ó máa sọ tó bá dẹ̀ parọ́ máa fẹ́ bẹ́ẹ̀ pa.
I swear to God.
Ó ti bá ẹ̀sùn àbí ó ti bá ẹ̀sùn?
It was today that he tried to. I swear to God Almighty.
Try to ó mì pé.
Ẹ tí àti bára yín sùn lénìí.
I love you. Ah,
Tí n bá bí tó bá lẹ ti dóra yín lénìí kọ́ kí ni kí n ṣe fún ẹ.
mo dára.
Ah! Máa wo ẹṣin tọmọ mi. Máa wo ẹṣin.
Tó strong.
Máa wo ẹṣin tọmọ mi lọ rà. Yéè.
Tó strong.
Máa wo ẹṣin bó ṣe kínlẹ̀. Àwọn kan tọmọ mi rí lélẹ́yìí tó ṣe fọ́ o. Ẹ̀wọ̀n sílé ọlọ́ kidnapper armed robber. You see now wo wẹ́ ṣe bó ṣe dúró. Wyclef ó rí kọ́ bá yàrá ìyá ẹ̀ mo mú bí adìyẹ. This is Wyclef.
I catch am like fowl. Bàárò bá dá Ọlọ́run máa wo Gbóyèga ọmọ mi, àwọn good team tí mo ní kò sọ́mọ náà Ọlọ́run. Máa wẹ́ṣín o Ọlọ́run, ayédùn jẹ gan. Ọlọ́run, ayédùn jẹ gan. Ó mú sí mọ́tò sí ẹṣin. Ah, ó ti kó bára ẹ̀ live and direct. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Mi léyàn dání mo Ọlọ́run mi yẹn.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ báyìí? Gbà kí. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Mi léyàn Ọlọ́run ẹ́. Ṣá mi ò mímí mímí.
Tí bá tó sẹ́sì ò ní gbà o, wà ní mi lówó lọ́wọ́.
Mi kì í ṣe rẹ̀. Ọlọ́run mi kì í ṣe
Tí bá tó sẹ́ wà ní mi ní mọ́tò àbí? Ah, Wyclef ti mú ẹ Ọlọ́run. Wyclef ya wèrè gan.
Mo yẹ láyé mi.